Òun lọ́láya ló dàbí Musa o, òun lọ́láya ló dàbí Musa. Ajé Ádámà ọmọ Abudulayi o.
Òun ló láyà ló dàbí Mùsá. Òun ló láyà ló dàbí Mùsá. Òun ló láyà ló dàbí Mùsá. Àyè Ádámọ̀ ọmọ Abudulayi. Òun ló láyà ló dàbí Mùsá.
Ẹlẹ́kejì lọ́wọ́ àṣẹ déédéé bàbá tá a jòkó tí wọ́n yìí. Ó ní ọ̀gá ọ̀sáré rìn rí agẹmọ́yó, ọ̀gá ọ̀sáré rìn rí agẹmọ́yó, èwòrò tí ń sáré kọ́là wọ̀ tọ́gà o.
Ọ̀sáré rìn àgẹ̀mọ́. Ọ̀gá ọ̀sáré rìn àgẹ̀mọ́ yòó. Ọ̀gá ọ̀sáré rìn àgẹ̀mọ́ yòó. Èrò tí ń sáré kọ́là wọ̀ tọ́jà. Ọ̀gá ọ̀sáré rìn àgẹ̀mọ́ yòó.
Gbogbo ògbésí ayé ehoro kúrú ó ti lọ, kúrú ó ti lọ, ìsìn pánà ni ọ̀gá ó sì máa lọ gíní gíní.
Ọ̀gá sáré rìn àgẹ̀mọ́ yòó. Ọ̀gá sáré rìn àgẹ̀mọ́ yòó. Èrò tí ń sáré kọ́là wọ̀ tọ́jà. Ọ̀gá sáré rìn àgẹ̀mọ́ yòó.
Òun ló ṣe déédéé ti bàbá wa Sẹ́ríkì Màlàmí. Ẹni bá máa bàbá Sẹ́ríkì Màlàmí, wọn ò fa nǹkan kan níjọ wọn ti dé láyé, gbogbo ẹ̀ mọ́ wá bá wọn ni. Ojú ìjẹni Ọlọ́run kan ni o, kì í ṣe kọ́ rọrùn bẹ́ẹ̀ o. Kí èèyàn wà níbi tó jókòó sí, òun pẹ̀lú Ọlọ́run ni wọ́n nájú òun, Ọlọ́run ní sọ̀rọ̀ kọ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, kí nǹkan sì máa wá bá a níbẹ̀ láyìí ṣe ni tani bí ọba jòkó lójoojúmọ́ rẹ máa wá bá a. Bọ́ká wọn sì pé ọ̀kan nínú ọ̀sẹ̀hún, ọ̀kan nínú ojú ìjẹ́ni Ọlọ́run ni. Bí tẹ́ bá wo ayé lónìí, ìmọ̀ pọ̀ gan, ìmọ̀ ti pọ̀ gan. Àti bàbá ṣe kàmá ni, àti bàbá ṣe ẹ̀dá mi ẹ̀dá látara ni. Ọlọ́run ṣe wọ́n ní àmì nílùú yìí, ó sì fún wọn ní tí wọ́n fi lò ó nínú mímọ́. Àmọ́ gbogbo owó ṣe tó ní ìgbà fífọ̀ wọn, ìgbà tún fẹ́fọ̀ wọn, Ọlọ́run fi ràn wọ́n lọ́wọ́. Àfa mélòó ní bẹ́ńjọ́ náà? Àfa tó sì wà ńjọ́ náà, èyí tó yé àwọn lọ́làjú wọn ò yé. Ká máa ká kọ́ máa ń kéwu, kọ́ máa lo 30 ọdún kó tó kéwu tán, ìlàmúnà ni ó sì máa ké lọ́gbọ̀n ọdún. Ká wá gé e ní wẹ́wẹ́wẹ́ láàrin ọdún 4 kọ́ mọ́ mọ̀dáfá mẹ́tọ̀dù tiwọn tí wọ́n gbé wá nù. Náà lónìí ìmọ̀ ti wá pọ̀, iṣẹ́ tó ṣe kó tó báwọn eléyìí nù. Nítorí àṣírí ìmọ̀ ti tú. Àmọ́ nǹkan tí mo fẹ́ lò ń bẹ̀, tó bá wà bàbá tí wọ́n lọ níjọ́hun yìí, ìmọ̀ àwọn ọ̀pọ̀ tó ti sìn, àmọ́ bùkátà wọn bíyá tí wọ́n ò bíyá mọ́. Kí ló dé bùkátà tí wọ́n bíyá? Ìsọ́ọ̀fù àníyàn wọn dá, àníyàn wọn má ọjẹ́ wọn bá tí wọ́n ṣe kọ́lọ́hún ọ tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn, Ọlọ́run tẹ́wọ́ gbà sẹ́ wọn. Ibi àníyàn wọn lèèyàn ti lè jábọ́, ibi àníyàn yẹn lèèyàn ti lè lọ. Tá a bá wo bàbá wa ní ìsìn Sẹ́ríkì Màlàmí, ó rí i pé Ọlọ́run fi ìgbẹ̀yìn ayé wọn yìí tó àṣírí àníyàn wọn. Ó ní má ìfàṣà.
وما إن فاز أكثر نومنا ولكن فاز أسلمنا ضميرا.
ولكن فاز
أسلمنا ضميرا.
Àníyàn tí ó wà fún bàbá Lẹ́rìí pé ìtọ́lọ́run bá ṣe ló ṣe, ìsìn ní wago aláàgó ṣiṣẹ́. Ọlọ́run sì wọ, ó sì sún wọn kẹ̀rẹ̀ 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 pé àníṣe ó ní tán lu yìí. Ẹ ò ní kú sí pé ọmọ kí wà lẹ́ ajé àgbà nìkan, ọ sì ní kú sí pé ìmáàmù àlẹ́ àgbà nìkan. Ẹnjẹ́ ọba wádìí lọ́run ṣe wọ́n wá pẹ̀lú pé sẹ́ríkì Màlàmí dé. Bí àfa náà bá ń wo sọ́mà nílùú yìí, tó bá kú àṣàkàn bẹ́ẹ̀ lọ, ló bá jólè ọba, ọba kò ní dé bẹ́ẹ̀, wọ́n sọ fún kókó ni yóò ṣàdúrà ránṣẹ́. Àwọn bá jólè rẹ̀ lẹ́ gbọ́dọ̀ gbé lẹ̀ tí èdè ẹ ní tètè lọ o.
Àmín.
Kì í ṣe pé kú ti yá o, wọ́n kàn ń sọ̀rọ̀ ni. Látara yìí pé bàbá kan ti tó wà sí ju káàkà pa máa dára wa láàmú lọ, nítorí ní wàfíìlì àgbẹ̀ àyàtò.
آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Bàbá, mo kí yín o. Mo kí Ọlọ́run lára yín ní pé ẹrú Ọlọ́run sì ní kẹ́ ẹ rí sọ. Ọlọ́run èyí tó wá gbé báyìí lọ́jọ́ alẹ́ yìí jẹ́ kẹ́ ẹ lò ó pẹ́.
Àmín.
Ọlọ́run mọ́sàdí ẹ lò ó pẹ́. Ẹ fàlàáfíà lò ó, kẹ́ ẹ fìdùnnú lò ó, má sì gba nǹkan kan lọ́wọ́ yín fi ṣe gbogbo tó kó lé yín lọ́wọ́ kó tó dé. Ọlọ́run jọ máa lékún ni.
Àmín.
Má jẹ́ rántí síwájú bàbá. Ọlọ́run ní Muhammad. Mo kí gbogbo àwọn àgbàlagbà, dákun, torí àkókò ni. Mo á kí bàbá wa àgbà, bàbá Fadilatu Sheikh Jibril Sọ̀báàni, bàbá wa níbi òròǹbó. Ọlọ́run tí ó gbé yín síbẹ̀ látọjọ́ tó ti gbé yín síbẹ̀ yìí, tí ó sì mú yín kó ń bẹ̀. Èmi máa ń sọ fáwọn èèyàn pé ọ̀yẹ́kọ̀rọ̀ àṣẹ̀sìn àbáṣe súnà òdìjà aláwọn súnà tí ọ̀dà nǹkan kan rú, àwọn súnà kan ní. Níjọ́ tá a ti mọ̀ wọ́n, àmọ́ wọn mọ súnà ni, àmọ́ wọn ò takò ẹnìkan. Wọ́n dó lé ní mánájú wọn, wọ́n lọ, wọn ò sì takò yà. Gbogbo wọ̀ tó sì yẹ wọ́n fáwọn àgbàlagbà ń lu yìí ni wọ́n fún wọn. Wọn ò sọ pé tí wọ́n gbé dání wọn ò dáa. Wọ́n jẹ́ kí píìsì ọ wà. Ìtọ́lọ́n tí ni wọ́n ò rí ṣe láyé, wọ́n rí ṣe. Ìtajà ti wà, àwọn ọmọ kéwù ti wà rẹpẹtẹ, ẹ̀yìn máa yẹ irú wọn láwọn ọmọ wọn, àwọn ọmọ wọn wọ́n tẹ̀ lò ní rí ìjọba ti rí àyàfọ́ àdọ́kítọ́rù sọ̀búrò aláya nìṣẹ́ ọmọ pé ní àwọn iṣẹ́ bàbá nù. Wọ́n sì ń lọ wọn jẹ́jẹ́. Ọlọ́run tó pọ́n yín lé, ó fi mọ̀ pọ́n yín lé, ó fẹ̀sì pọ́n yín lé. Ọlọ́run mọ̀jà tètè máa yí báyìí. Tó wẹ ní máa ń sáré pé kágbàlagbà ó tètè lọ, ọrùn ó sì wọ̀ ọ́. Wọ́n á ràn ọ́ lẹ́rù ni. Kò sáǹfààní nínú ilé kan àbí ìlú kan tí ò ságbà, tí ò wá ságbà mọ́ tó apẹ́ mi kí náà lákùtẹ́ à ń pera yín lágbá. Ó ní sáálà kátìrì jálù lè háyà àdìyá. Ọlọ́mọsàgbà rí yín pẹ́ o. Rí yọrí sẹ́ bàbá bá fà bá wà, ó lè lọ́mọ kéwú tí ò yanjú. Àmọ́ kò dàbí kọ́lọ́hún ó yọ nínú bíbí inú tiẹ̀ gángan, bíbí inú tiẹ̀ gángan kọ́lọ́hún ó yọ fún pé mo sọ ọmọ rẹ̀ dàfa, agbára ò sí ká. Ọlọ́run ló lè sọ ọmọ èèyàn dàfa. Mọ̀já àfọ̀ òfin kọ́ ọmọ rẹ̀ ó dàfa, ó lè yànà wọ́n ti ẹ fẹ́ jẹ tó ráyọ̀ pọ̀. Ìran bàbá rẹ̀ tó ń bá wọn òun kò ní jọ́ mọ̀ pé òun gan fúnra òun lásàímẹ́ǹtì kanú ayé òun. Àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n máa palẹ̀ mọ́ nǹkan máa ń lẹ̀, wọ́n máa palẹ̀ mọ́. Àmọ́ Ọlọ́run ń fẹ́ yín yọrí iṣẹ́ bàbá. Nígbà tí a bá ní gbígbàdúrà dà pé bàbá wa sẹ́kíbà làmí àfáà ní Ọlọ́run gbàdúrà rẹ̀, ìyapa rẹ̀ lóògùn ní òfin wọ̀n náà díẹ̀. Èwo lórí tó níláárí ní ọmọ rẹ̀? Wọ́n sì wí Ìlọrin ó wí. Àmọ́ Èsì gangan Ọlọ́run fẹ́ yìí gangan fèsì ọ̀rọ̀. Ipe gbogbo àníyàn tí bàbá tí Málàmí ní sí bàbá Alájí àgbà marhaba, àníyàn dáadáa tí wọ́n ní, ìdímọ̀ tí wọ́n ṣe wọ́n kí àgbàlagbà o fún bàbá wa Alájí àgbà, ọ hàn pé ìdímọ̀ wọn ṣe tọkàntọkàn ni lọ́jọ́ fún àwọn náà ronú yín o, nítorí pé ẹni bá ma òṣùlùbọ̀ Ọlọ́run tó bá lè gbọ́ Alukurani yìí, pọ́ǹtì méjì kan bẹ tọ́lọ̀ mú wa tọ́ ma yìí pé pọ́ǹtì nǹkan tọ́lọ̀ ní pọ̀, àmọ́ àpé méjèèjì wọn ò yí sí lọ́dọ̀ Ọlọ́run. Níjọ́ tó wà nídìí ọmọ Mugira tí ń sakọ sáà nẹ́bì tí ń fìtínà rẹ̀, ọ̀rọ̀ méjì náà lọ́n sọ. Sáré orí bẹ́ẹ̀ ni alára tó wà ìjà ọlọ́ni dámidá wà nídìí ọmọ Mugira ọ̀hún.
ومن وجعلت له تركت وحيدا.
Malam. Ọlọ́ni dámidá wà nídìí ọmọ Mugira wọn ànábì má dá sí o, èmi mo dá fúnra mi mo dá wà nídìí ọmọ Mugira náà.
وجعلت له مالا ممدودا.
مالا. Ìtọ́nà nípọ̀ kí ló dé tó wá jẹ́ pé ọmọ gidi àtowó ló fi ṣèlégún fún wàlídìí ọmọ Mugira pé mo sì máa wá aláìmoore òun mo fún un ní máa
مالا ممدودا.
Owó tí ò lálà.
وبنين شهودا.
Banina suuda, ọmọ tí ọmọ bọ̀ tí wọ́n mọ̀ nàgà pé ta ló bí eléyìí o, kìí sọ ọmọ sá, èèyàn lè bímọ àní kò bí olú ọmọ kódà ó lè mọ pọ̀. So bí Ọlọ́run bá ti ṣe bẹ́ẹ̀ fún yàn, ó ṣàpọ́nlé bàbá mi ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe Professor Abubakar Aliagan, ó fi wọ́n ṣàpọ́nlé bàbá wa Sẹ́ríkì Málàmí. Kò tó wá dóbẹ̀ o, dókítà tó ń bẹ́ nọmọ bàbá tó jóbìnrin o, táwọn mọ̀ pé Ọlọ́run ṣe dáadáa fún bàbá gbogbo yín tọ́lọ́run fi gbàdúrà bàbá. Ọlọ́run má jẹ́ bàbá ó rà tì síwájú lára ẹnì kankan o, pẹ̀lú Ọlọ́run má jẹ́ bàbá ó rà tì síwájú, má tètè mú wọn kó àyè wá ní tètè kó ń bẹ̀ wọn. Ọlọ́run má jẹ́ aṣíwájú wọn lọ, Ọlọ́run má jẹ́ aṣíwájú wọn lọ, Ọlọ́run má jẹ́ aṣíwájú wọn lọ. Ọlá títóbi Ọlọ́run, ọlá àjẹkàn rẹ̀. Wọ́n kí àfikọ́kẹ́ lóhùn yìí. Àfi kí ó kó kí olówó yìí, Ọlọ́run bọ́bá kí ẹ̀yin méjèèjì.
Àmín.
Ẹnìkan jọ ká ní pọ́ọ̀tù wọ̀ fún mi pé séwù bàbá olówó yìí àti àlẹ́ àgàn yìí, mo ní ìhìn kí ló ṣẹlẹ̀ wà, mo ní à nídìí wọn náà, ìlú tí ọba ti lọ́lọ́pàá ìbàjẹ́ ọ̀pọ̀. Ọlọ́run bá dó tì yín o, ọlá Ànábì wa Muhammad, ọba tó fi bàbá pọ́n yín lé, ó fẹ́ yín náà pọ́n bàbá lé, ọ̀ka kan ọ̀tá kò ká ń bẹ̀. Oyè tí wọ́n fún bàbá, ẹ̀yin wọ́n fún, ẹ̀yin wọ́n fún àpọ́nlé tí ẹ ọmọ bàbá Professor Ali Àgànni, ó sì ti di iyì, ó tó ti kórìíre bánu léyìí, ó ti kọjá bó ṣe wà lánàá. Bàbá ti gbénu léwu kọjá bó ṣe wà lánàá. Ọlọ́run bá dó tì í. Ọ̀jọ̀gbọ́n kan mo kí gbogbo àjọmọ́ wa fáàrù afáwa àmúra Dr. Asebutu afẹ́wé eléwòrògbò ìmọ̀ kí ń bẹ̀. Ó ní
لقد الجود.
yá sàlùjù. Ó ní Ọlọ́run tìrẹ Ọlọ́run ọba ní ọpẹ́ ṣe.
يا ذا الجود.
Ọlọ́run ọba o, ọba ọlọ́rẹ̀ ẹ̀ta tí tani lọ́rẹ.
والفضل.
Ọba tí dání lọ́lá.
والعلا.
Ọlọ́run ọba gíga, òun lọ́lọ́rẹ̀ ń ta lọ́dọ̀, òun lọ́lọ́lá lọ́dọ̀, òun ló di gíga lọ́dọ̀, mẹ́tẹ̀ẹ̀ta ni ọwọ́ lọ́lọ́wà kọ̀ wá jọra wọn. Èèyàn lè jọ aláyé kọ́ máa jẹ ti àlíyà.
Ọlọ́run ló ní mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́dọ̀ Ọlọ́run ọba tóun sọ̀rọ̀ rẹ̀ ní tabaraka tuti máa ń tẹ̀sà wà tẹ̀mùnáwó.
تبارك تؤتي من تشاء وتمنع.
Tabaraka tuti.
تبارك تؤتي من تشاء.
Ó ní Ọlọ́run tóun sọ yìí tuti máa ń tẹ̀sà, ẹni bá wù ní fún, wàtẹ́mùnáwó má tẹ̀sà, ẹni bá tún wà hánà fún wa ní fún ọ. Ọba tó fẹ́ yín la bá yín dúpẹ́ fún o.
الحمد لله.
Gẹ́gẹ́ bí wáàsí mi níṣẹ́jú díẹ̀, èmi máa fẹ́ kọ́rọ̀ mi ó ní topic. Topic wáàsí òní.
بيان أولى الألقاب الدينية.
Lákọ̀b oyè jẹ́nu Islam a ti mọ alágbájá pẹ̀lú kọ yìí, wọ́n wá fún un ní lákọ̀b mi wọ́n ala bàbá wa àgbà yìí pé Imam Ali Agan Shehu Yakub. Àmọ́ èyí tọ́lọ̀ ń pè wọ́n ní ìsìn ni pé Sẹ́ríkì Málàmí lákọ̀bù nù tọ́ nínú ẹ̀sìn, ojú wo lẹ̀sìn wá fi wò ó tọ́lá àwọn pòfẹ́sọ̀ yìí.
بيان أولى الألقاب الدينية.
Bí Islam ojú tẹ̀sìn fi wò ó ni pé àkọ́kọ́ ń tọ́kẹ̀sìn Islam ó ní ṣe ní lára ṣẹ́ ọ̀fàlùṣẹ́ kéèyàn òṣìṣẹ́ bọ́ ọba nígbàgbọ́ sọ́lọ́run tó ṣẹ̀sìn fi ṣẹ́ kẹ́sìn. Ọlọ́run fàlùṣẹ́ yẹn gán, Islam fàlùṣẹ́ yẹn gán lọ́jọ́ sọ yìí pé nígbà tó fẹ́ ọ fẹ́ mú un tí ń jẹ́ kó ọmọ yìí pé imani àti iṣẹ́ yẹn kò lè dá lọ àfi kí imani kò ẹ̀ kí amalu òkun. Nítorí wàá mọ̀ yìí pé amalu yẹn ó ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Àwọn anábì Ọlọ́run 124,000 ni wọ́n. Àwọn márùn-ún lọ́wọ́ ẹ̀ àwọn 313 wọ́n ń jòjìṣẹ́, wọ́n wá yọ àwọn márùn-ún nu wọn, ó ní wọ́n máa jẹ́ ulul asmi mina rusul.
إلى الرسل.
Àwọn onímọ̀ àwọn afọ àwọn ní gbogbo ànábì ni wọ́n, kí ló tún pín lọ́tọ̀ọ̀tọ̀ sí kótó ní tàwọn ulul asmi fi wá lágbára. Nítọ́jẹ́ káwọn ulul asmi ọ̀ lágbára mina rusul, bó ṣe ti tó ohun táwọn rusul àwọn ulul asmi fi lágbára ni pé iṣẹ́ wọn tayọ tẹgbẹ́ wọn. Ànábì Nuhu, Anabi Ibrahim, Anabi Musa, Anabi Isa, Anabi Muhammad sallallahu alaihi wa sallam. Nuhu tọ́jà àkókò òjíṣẹ́ ẹ̀sìn jọ yé wa pé iṣẹ́ rẹ̀ pọ̀ dépò pé Ìsìláàmù Àlùkùránì jẹ́ àmọ́sẹ́ Nuhu ipò ṣiṣẹ́ gan. Ìgbà tí ń sọ ní ọwọ́ sàlẹ́mí sọ́tún lówó ní
إنا أرسلنا نوحا إلى قومه.
má lọ síbẹ̀ òun lọ sí sọ́tún Nuhu nísàlẹ̀ ọ̀fẹ́ dọ̀rọ̀ rú kò ní ní sìjáàmù.
إني
Ọlọ́run ní mọ̀rán núwà sáwọn àjọ rẹ̀ arkani asánà ìlànà.
ولقد أرسلنا نوحا إلى قومه.
Ọlọ́run ní mọ̀rán núwà sáwọn àjọ rẹ̀.
فلبث فيهم ألفا.
Rárá, kí ni dààmú rẹ̀? Padà sí sọ́tún Nuhu ẹ Alukurani ẹ àwọn onímọ̀ ń sọ̀rọ̀.
قال ربي إني دعوت قومي ليلا ونهارا.
Wọn á padà sókè.
إنا أرسلنا قال يا قوم إني لكم نذير مبين.
Kí ni ṣe yín? Nasiru ibi ó ti bẹ̀rẹ̀ sẹ́niyẹn, iṣẹ́ tó lọ́nà ojú ibi tó ti bẹ̀rẹ̀ sẹ́niyẹn, ó lé mi Ọlọ́run náà mi òjíṣẹ́ ni mo jẹ́ fún yín.
إني
Nasiru Mubin, olùkìlọ̀yà, iṣẹ́ tó lọ́n gbèrè lọ́nu máa lọ sí wáàsí, máa lọ pè wọ́n tó sì fojú hàn.
أن اعبدوا الله واتقوه وأطيعون.
Wà á ní o ipe kí ni pé ẹ bẹ̀rù Ọlọ́run, alibudula ẹ̀sìn náà ẹ bẹ̀rù ẹ, ẹ tẹ̀lé mi, Ọlọ́run kò fèrè ẹsẹ̀ yín jì yín.
وأطيعون. يغفر ويؤخركم إلى أجل مسمى.
Yọ lọ yín lára, kò ní tètè mú yín lẹ́ẹ̀ máa dọjọ́ tí àsìkò yín bá tó.
إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
Lọ́kàn ó ní tásìkò yẹn bá ti tó, Ọlọ́run nígbà yóò mú yín kó ń bẹ̀ ní tọ́wọ́ afẹ́ bá mà ní.
قال ربي إني دعوت قومي ليلا ونهارا.
Layla wa naharan. Nuhu ni mo pè wọ́n, mo pa àwọn àjọ mi gẹ́gẹ́ bí iṣẹ́ tó rán mi laylan.
ونهارا.
Mo pè wọ́n lóru, mo sì pè wọ́n lọ́sàn-án. Ọ wá lè mọ iyì layla wa nahara wọn. Ọ kàrò pé ọ pè wọ́n lóru àná, ó sì pè wọ́n lọ́sàn-án yìí, wá padà Suratul Ankabut.
ولقد أرسلنا نوحا إلى قومه فلبث فيهم ألف سنة إلا 50 عاما.
أرسلنا Ọlọ́ni aránnúwò yẹn ara níṣẹ́ sáwọn àjọ rẹ̀ àní ọlọ́jíṣẹ́ ń bẹ̀.
فلبث فيهم ألف سنة.
Fọlá bísàfin ọwọ́ á lò lọ́dọ̀ àwọn àjọ yìí fífi wá ń ṣiṣẹ́ nílé láńwá nàárà alifan 1,000 years.
سنة إلا 50 عاما.
Ọlọ́ni 50 years péré ló dí. Iṣẹ́ téèyàn ti fún 1,000 years. Ó yẹ kó jẹ́ òlúlé asimi mina rusul. Bọ́bá kò lọ́dọ̀ Nuhu, ó padà sọ́dọ̀ Ibrahima, ojú iṣẹ́ ta nabi Ibrahim.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا
Ibrahim. تقبل منا إنك أنت السميع.
أنت السميع العليم.
Ojú iṣẹ́ ti Ibrahim ní ọ̀parẹ́ dòní tá ń lọ sí ni ojú iṣẹ́ rẹ̀ nìyẹn. Bọ́bá kò lọ́dọ̀ Anabi Ibrahim, ó padà sọ́dọ̀ Musa, ojú iṣẹ́ Musa lọ Suratul Qasas. Ọlọ́run jó yé wa pé Musa mọ̀ránṣẹ́, ó ní wọ̀ Musa.
إن فرعون علا في الأرض.
Ó ní Fìrìhónà yẹn ga lórí ilẹ̀.
وجعل أهلها شيعا يستضعف طائفة منهم.
Àmọ́ sẹ́ni mo fẹ́ kọ́ ọ lọ bá mi ṣe ìṣó.
يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين.
الوارثين. Ọlọ́run ní sẹ́kí mo fẹ́ kí wọ́n mú sọ bá mi ṣe nu. Òun ti di, ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run lérí ilẹ̀ ají ìmúra ayé, ó ti ń bọ̀ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run ọba lérí ilẹ̀ tán, ń wá mú wọn sìn. Jẹ́ kí wọ́n ní freedom. Lọ́ba mi rescue àwọn ọmọ Bani Israẹla, ojú iṣẹ́ ti Musa tó ṣe nìyẹn. Ọwọ́ kan Isa, ojú iṣẹ́ Isa lọ sí Ali Murana.
والرسول إلى بني إسرائيل أني قد جئتكم بآية من ربكم أني أخلق لكم من الطين كهيئة الطير فأنفخ فيه فيكون طيرا بإذن الله وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك لآية لكم إن كنتم
Ojúṣe ti Isa òun ni yí pé mẹ́sìn la fi ran ẹ̀tẹ́ pọ̀ wá lọ wọ àwọn ọmọ Bani Israẹli sàn, àìsàn pọ̀, àrùn pọ̀. Musa lọ bá mi kó wọn là má jẹ́ wọn ó kó àkùnrin mọ́ bígbà tẹ̀ ń bó la wa kọ́nà wọn wá gbé ẹ̀ tó gbé COVID-19 kọ̀kọ́rọ́ kọ́ wá gbọ́ dídí ẹnìkan lọ rescue wọn. Iṣẹ́ kọ́ bẹ́ẹ̀ ni iṣẹ́ tí Isa wá sí ọwọ́ kan náà Muhammad sallallahu alaihi wa sallam. Iṣẹ́ ànábì ló wá pọ̀ jù. Ànábì ní iṣẹ́ ọjọ́, ànábì ní iṣẹ́ ọ̀sẹ̀, ànábì ní iṣẹ́ oṣù, ànábì ní iṣẹ́ ọdún. Iṣẹ́ ọjọ́ ànábì akimu sọlá.
لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا.
Ànábì ní iṣẹ́ ọ̀sẹ̀ yā ayyuhal ladina amanu ìsánúdíà.
للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
Ànábì wa ní sí oṣù àyàmùlẹ̀ bẹ́ẹ̀d àgbájọ́ mẹ́ta tí gbà iṣẹ́ oṣù rẹ̀ ni ọwọ́ ní sí ọdún alhaji asúrù màlúmá tó fa máa fà fún láàrọ̀ fásà wàlá fòsókọ̀ wàlá jìdá.
ومن فرض فيهن الحج ولا جدال في الحج.
Iṣẹ́ ọdún ànábì ní sáàrù Ramadan.
الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
يريد الله بكم اليسر ولا يريد
بكم اليسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
ولتكبروا الله على ما هداكم. ولعلكم. Iṣẹ́ ọdún tà nẹ́bí nu gbogbo àwọn olólè asimi yìí nínú àròsùn wọn níṣẹ́ ipe béèyàn bá ṣẹ̀sìn, ẹ̀sìn nìkan ò tó, àfi kó o fi sẹ́kùn. Lọ́jọ́ pé tọ́wọ́ lọ sí Suratul Kahf, ìgbà tọ́lọ́run sọ ní Suratul Kahf yìí pé innal ladina amanu wa amilu salihat.
كانت لهم جنات الفردوس نزلا.
Bọ́ba kò mẹ́ lọ sí Suratul Araf, kí lọ́lọ́run ọba wí ń bẹ́? Wàkọ́lù alhamdulilayi.
وقالوا الحمد لله الذي
Ọtọ́ bá wo bí tọ́lọ̀ ń parí ọ̀rọ̀ yẹn sí, ó rí i pé iṣẹ́, iṣẹ́, iṣẹ́.
ونزعنا ما في صدورهم من غل.
Padà sí bẹ̀rẹ̀, padà sí bẹ̀rẹ̀, wà kọ́ọ̀lù kìíní kan ló bí kọ́ọ̀lù.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Naam.
لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون.
Wọ́n jogún àlìjánà yìí, mo fẹ́ lólùgbẹ̀yìn àyà òun ni Ọlọ́run ní wo ọ̀rọ̀ àlìjánà yìí lọ́fẹ̀ẹ́ o. Bí kéèyàn máa sọ pé bàbá wa sẹ́ríkì màdàmí ọdún sẹ́ríkì màdàmí lọ́fẹ̀ẹ́, Ọlọ́run àlìjánà táwọn àlìjánà rí wọn. Orísun àbí máa kótó támàlù orísun mọ́ bí máa kótó támàlù pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe ni. Iṣẹ́ tẹ̀lé ayé máa dẹ́ máa ń ṣe ń ó ní iye ọjọ́ tí ó pè. Sàrà tó ń ṣe wo ló kà lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ni yes, sàrà rẹ pé lónìí. Gbogbo yìí tó bá ń ṣe lẹ́yìn náà fúlàní dáadáa rẹ pé lónìí lọ́dọ̀ wa, ẹ̀sìn rẹ pé lónìí. Ẹ wo tí èèyàn bá ní sàbòsí láti mọ́sáàsì jimá jọ̀hún, mọ́sáàsì jimá tó ní gan-an ọmọ yọdún tọ́jà ní ìsìn tí wọ́n kọ́ àṣọ̀gbà wọn rí inú fẹ́ tiẹ̀ o tí wọ́n kọ́ láti mọ́sáàsì jimá jọ̀hún. Iṣẹ́ tí Nuhu wá ṣe láyé, kó pèpè sọ́jú ọ̀nà Ọlọ́run, tí Musa wá ṣe, tí Isa wá ṣe, tí Anabi Muhammad ṣe, tí Ibrahim ṣe, iṣẹ́ àwọn ni bàbá wa àlẹ́ àgàn tí wá gbé dání láti gbà ní mọ́sáàsì jimá tí wọ́n ti máa ṣe wá sí. Kódà wọ́n kírun tán, ọ̀gá kó tún dìde, kìí ṣe pé wọ́n dúró, bàbá yìí tún sọ̀rọ̀ Ọlọ́run ọba rẹ̀ lọ. Nígbà tí ìlú ìdàgbà pé ibi tí òfin mi sì ń tó ní máa ṣe yìí, òun ní máa ṣe ní kó mbẹ́ o. Wọ́n sì ń ṣe pẹ̀lú pé la nuridu minkum jaza'an, wọn ò fi wá kankan, wọ́n kàn bá tiwọn lọ náà ni. Àwọn ọmọ ìgbọ́rọ̀ Ọlọ́run tọ́lọ́ sọ pé kul i'malu amalakum.
ورسوله والمؤمنون فستردون عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
إلى عالم الغيب. Àsọlọ́run ń tẹ̀lé wọn pé máa ti sẹ́wọ̀n bó ṣe ń ṣe òun ìmàlù máa ṣe.
وسيرى الله عملكم.
Àṣé kì í yá fà àti sin.
وسيرى الله عملكم.
Fà àti sin, àṣé kì í yá, ọ máa ṣe ń so ni o, kìí ṣe pẹ́sẹ̀kẹsẹ̀ tó ọba ti ṣe náà ni wọ́n kájọ rẹ̀ fún ọ. Fasayara Allahu
عملكم.
Tó ọba ṣiṣẹ́ yẹn pẹ̀lú àníyàn tó dáa, wọ́n fẹ́ yá tèmi Ọlọ́run ìwà wòwò ẹ̀ wà gbójú sí i pé á Ìmáàmù Àlí Àgàn ó sì gbìyànjú o.
ورسوله.
Àwọn òjíṣẹ́ mi náà jẹ́rìí sí i.
والمؤمنون.
Àwọn mùmínì náà jẹ́rìí sí i.
فستردون إلى عالم الغيب والشهادة.
عالم الغيب والشهادة. Àti rọ̀ṣúlù àti múmìnì náà, ta ló ní màkà máa ń lẹ̀ yìí tọkọjá alẹ́ àfàlí mi. Ẹ́ prọ́fù nílùú yìí méjèèjì tọ́lọ̀ ń wíhun ìpè èmi Ọlọ́run ó rí, rọ̀ṣúlù ó rí, múmìnì ó rí, ta ni rọ̀ṣúlù ọ̀hún nílùú yìí?
المؤمنون.
Àti múmìnì ọ̀hún tọkọjá alẹ́ àfàlí mi, tọkọjá bàbá wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí.
Àwọn náà wọ́n rí i pé iṣẹ́ àjàgàn yìí ó tó kí wọ́n ọ̀nà rẹ o. Ọlọ́sìn ní nǹkan kan tí máa ń ṣe fún wa nulẹ̀ nì kò ní ẹnì kò délé àpèrè wọn rí kọjọ́ dẹ̀. Wọ́n máa ń sápù gan. Wọn ò ṣe é tán, wọn ò ṣe é tán. Bàbá ọba yóò tiẹ̀ ṣe é tán. Gbogbo sọ pẹ́lẹ́ kọ ni wọ́n, jọ́ọ̀jì dẹ̀ ni wọ́n. Gbogbo tá a máa ń sọ wọ́n máa gbọ́ ni. Dèdè ní táwọn fẹ́ mú bẹ̀ wọ́n ti mú, ní tí wọ́n fẹ́ ló ń bẹ̀ wọ́n ti lò ó. Wọ́n kàn dákẹ́. Wọn ò tún wá ṣe tì. Kọ́ni ọkàn ń rọ̀ sí i rọ́ o. Wọn ò sì ṣe é kọ́. Ipe ṣe báyìí bàbá kọ́. Ńgbà màmá ń bẹ láyé wọ́n dìdí lọ bẹ màmá wọn ní dàkútò lọ. Ẹ má dá sọ̀rọ̀ àfihàn ju yín lẹ̀ yìí o. Ibi Ọlọ́run bá darí ẹ̀mí mi lọ. Wọ́n máa gba mẹ́sẹ̀gì. Tọ́ba tásìkò wọn ṣe nǹkan wọ́n lè rí lójú oorun tí wọ́n ra àwọn bàbá wọn tó ti lọ. Wọn ò sì ní sọ. Òmíì wọn ò ní rí ẹ̀mí wọn ní ọkàn sọ pé wọ́n fẹ́ ṣe báyìí. Kó àwọn ó ṣèbí táwọn ọmọ wọn ń wọ̀ bá yá wọn ò ní nǹkan kan ṣe. Iṣẹ́ tí bàbá wa ṣe, iṣẹ́ òun dàgbà lọ́dọ̀ Ọlọ́run torí wọ́n ṣe pẹ̀lú ẹ̀mí tọ́mọ́, wọn ò ṣe pẹ̀lú fáàrí àbí nítorí mo fẹ́ gbà nǹkan bẹ́ẹ̀. Kódà mo tún rí nǹkan kan lára bàbá wa yìí tóní táwọn ìlú máa ń rònú pé ẹ bàbá fún lóye torí pé yín súnmọ́ bá ní ìtọ́jà bàbá pọ̀ nìkan níyanjú bàbá tí kò mọ́tà sí jímọ̀ rẹ̀ ńlọnu. Bóde ìlú bá jì sẹ́rẹ̀ tí gbogbo àwọn àyí máa jòkó, bàbá ìlú àgàkọ́ tó bá jòkó wọ́n fẹ́ gba kéwú fún ọmọ tí wọ́n bá ti gba kéwú tán wọ́n gba kọ̀rọ̀ kan báyìí ń lọ rẹ̀ ni. Kò yẹ pé wọn ò wá kankan ká. Àmọ́ Ọlọ́run kì í jẹ́ yẹn gbé, Ọlọ́run yẹn jẹ́ yẹn gbé. Ọlọ́run wa pé á ń kí ọ, ẹni tó sì tó kí ọ náà ní ìfisí ẹni pé kó bá mi kí ọ. Nígbà tí wọn ọ̀ràn kan kìí ṣe pé Ansar Islam ló tìmù pọ̀ ní ìsìnkú ètò bàbá ẹ wá fún wa lóye ẹni àti fẹ́ fún ni irọ́ o. Ọba àwọn náà lógìgì ni bàbá àtọlọ́run ọba wọn náà ni ọba wọn náà lógìgì ni pétọ́ mo kí ọ o. Iṣẹ́ ni nínú ẹ̀sìn Islam fàlùsẹ́ pọ̀ kọ́mọ́jọ́rọ̀ mímọ́ nìkan, ọ̀rọ̀ ìmánì ọ̀rọ̀ ẹ̀sìn nìkan kò lè lọ. Bọ́bá bàbá alájẹ́ àgbà ní ìsìn àti Adamu ẹ̀dí alátara ni wọ́n bá wọn àfa pípọ̀ ńlẹ̀ yìí, àwọn àfa pọ̀ kí wọ́n tó dé ńgbà wọn bí àwọn àfa náà ń bẹ. Àmọ́ sẹ́ wọn èèyàn ti pọ̀ ju tẹgbẹ́ wọn lọ ọ̀pọ̀ wọ́n ṣiṣẹ́ o. Ṣé kàmá dín ẹ̀dí alátara ṣé Adamu wọ́n ṣiṣẹ́ o. Ó lè mọ̀ pé wọ́n ṣiṣẹ́ àti wọn náà bá ní ọ̀nà wọn ló wò pé báwo lẹ ṣe la gbogbo ewu yìí já tẹ̀sí tún ṣẹ́kù. Iṣẹ́ yẹn pọ̀ lọ́wọ́ jẹ́ pé wọ́n kọ́ mọ́sáàsì wọn ní fẹ́sì mọ́sáàsì jimá yìí, bàbá wa fi wọ́n ó fún wọn lẹ́nu ọ̀nà kọ̀ọ̀kan. Àwọn èèyàn sọ fún bàbá pé à kìí sàn méjì òní kàràfà tí wàá lọ ẹ̀kẹ́ fáwọn míì náà. Bàbá dà àwọn tí wọ́n bá bàbá mi ṣiṣẹ́ nu ẹ̀rọ kọ̀ mí bẹ̀ ni. Bàbá mi lọ́kọ̀ àwọn tó jìjọ àjọ ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ nu ni mo dá padà bẹ́ẹ̀ ni. Wọ́n pe sẹ́ni president, former senate president, ó wà ní gómìnà ńgbà náà. Bàbá ní kọ̀ọ̀kan o, ò ní rókọ ẹ̀ ń bẹ̀, ò sì ní rókọ tèmi náà ń bẹ̀. Àwa ká ní abáwọn èèyàn rí inú fèètì ẹ̀ ni àwọn tó ní sẹ́nà láàdó kan padà síbẹ̀. Iṣẹ́.
من كان يريد العزة فلله العزة جميعا إليه يصعد الكلم الطيب
Mi àyà mi nù. wal amalu sọ yẹ́rì fọ́. Iṣẹ́ nìní ìhùn lọ́wọ́ débi ọ̀rọ̀ òye ní fàáfàá wá délé ọ̀rọ̀ òye ẹ̀sìn.
Àwọn kan ní kájọyè nínú Islam ọ̀dà, àwọn kan ní kájọyè nínú ẹ̀sìn kódà. Ìtìláfù tó wá dé yìí tí ń jẹ́ ìyapa ẹnu lára wọn yìí, ìmọ̀ wàá wá díẹ̀. Kí ni tẹ́yìn gbẹ́sẹ̀ lé tẹ́ fi ní ọ̀dà o? Ẹ̀yin tẹ́ ẹ̀ sì lọ́dà, kí lẹ gbẹ́sẹ̀ lé? Àwọn tí wọ́n ní ọ̀dà kájọyè nínú ẹ̀sìn, Àlùkùránì yìí náà ni o. Ìkẹyọ̀ kan tí máa ń bà mí lẹ́rù nu o, tí sì máa ń dá wàhálà tó dágbára lẹ̀ pé àfi kí gbogbo ọ padà sídìí àgbọ́yé. Torí tí wọ́n ń sọ tó múdi wá fún tọ́ba mẹ́rin wá fún pé ọ̀nà ni ọ̀rọ̀ yáyà nù Kùránì, èyí tóun náà sọ pé àná náà kọ òun náà tún ráyà. Ẹni àwọn tí wọ́n ní kò dáa, àwọn gbẹ́sẹ̀ lé yí pé àwọn ráyà nínú Al-Kùránì ní Suratul Hujurat kọ́. Ó ní yá ayyuhal ladina amanu.
لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم.
Ọ̀n lọ́nà tó dìnnú.
ولا نساء من نساء عسى أن يكون خيرا منهم.
Padà sálẹ̀.
ولا أنفسكم ولا تنافسوا
Àyà 11. Bil alqab. Ní mo fẹ́ lónìí. La tanabasu bil alqab. Ibi ńgbà sọ yín ló kọ́ tọ́lẹ̀ ìwúlà tún máa fó kọ́ kó kọ̀ọ̀kan pera yín.
بئس الاسم الفسوق بعد الإيمان.
Èyí táwọn gbẹ́sẹ̀ lẹ́nu wípé àgbá látàná bàṣú bil alqab. Bẹ́ẹ̀ sì ni wọ́n fún yẹn lóye torí nǹkan méjì ni yìí máa kó èèyàn tẹ alqab lákọ̀bù tí wọ́n bá fún ọ̀hún yìí máa kọ́ máa jẹ́ ti ẹ̀yìn àbí kọ́ jẹ́ tèbú. Lákọ̀bù méjì náà níbẹ̀, lákọ̀bù lè wà kọjá tẹ̀yìn, lákọ̀bù lè wà kọjá tèbú. Ayé àwọn làwọn gbẹ́sẹ̀ lé pé kò lè rọrùn bẹ́ẹ̀. Àwọn àjọ míì náà bá tún dé, àwọn àjọ ẹlẹ́ẹ̀kejì dé pé kódà kò sí tí fi rọrùn tó kí wọ́n fún yàn ní akàwọ̀kàlà, kí wọ́n fún yàn ní lákọ́bù nínú ẹ̀sìn tí ń jóyè pé ẹ sọ́ ló kọ báyìí ká máa jẹ́ Sẹ́ríkì Málàmí. Gbogbo ó kọ tó wù kọ́ bá wa kò sí tí fi dáa tó. Àwọn ìjọ kejì náà tún dé, lọ sínú Al-Qur'ani padà, lọ sí Suratu Nisa, An-Nisa.
ومن أحسن دينا أسلم وجهه لله وهو محسن واتبع ملة إبراهيم حنيفا واتخذ الله إبراهيم خليلا.
من أحسن دينا. Ibrahim man ahsan dinan
دينا ممن أسلم وجهه لله وهو محسن واتبع ملة إبراهيم حنيفا واتخذ الله إبراهيم خليلا.
خليلا. Ṣé bí àmọ̀gbá Ibrahim lànà Ibrahim ń jẹ́ lákọ́bù rẹ̀ tọ́lọ̀ ń fún oyè rẹ̀ tó gbà lọ́dọ̀ Ọlọ́run ni pé wàá tà sà yọ Ibrahim.